Tó ní wá tó lẹ̀mí wa. Ní sáà àti àkókò tá a wà, a wà pẹ̀lú wòlíì Ọlọ́run, Bàbá Solution, àwọn wòlíì Ọlábánjí Àfọlábí, bàbá orí òkè New Heart Sinanes tó wà ní gbogbo ayé. Ṣùgbọ́n ní sáà tá a wà, bàbá wà ní ìlú Ìrágbìjí, olókè méjì takọtabo, fún ayẹyẹ ọdún kejì orúkọ tuntun. Orí òkè ní ọ̀nà bàbá wà àná, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí àjọ̀dún náà ni. Bàbá ń lórí ọ̀fẹ́ àjọ̀dún láti fi súre fún gbogbo èèyàn, pàápàá ká sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Ká tó wọnú ètò, ẹ bá ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ wa, pàápàá àwọn tó ń wà ní sáà yìí.
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo ọkàn tó ń wò mí ní wákàtí àti àkókò yìí ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ní Amẹ́ríkà ni, ní Canada ni, ní London ni, ní Britain ni, ní Italy ni, ní gbogbo àgbáyé, lórúkọ Jésù, ohun tó kù tọ́dún yìí ó fi parí, ẹ ò ní fi ìbànújẹ́ ṣe é. Mo dẹ̀ fi ògo fún Ọlọ́run lórí program tá a ṣe kọjá. Gbogbo ẹ̀yin tọ́lọ́run lò fún wa lórí program yẹn, àánú Ọlọ́run á dìde fún yín. Àṣẹ Ọlọ́run tó ń bẹ lórí òkè Ìrágbìjí Oníyọ̀, èyí tá a ti ṣe ìpàdé àdúrà yẹn, Ọlọ́run ó fi ṣílẹ̀kùn rere fún ẹ̀yin náà. Ẹ ò ní wà bákan náà. Jésù Olúwa wa.
Àmín, àmín. Gbogbo apáta a ò ní wà bákan náà. Bá a rí i pé ní àsìkò yìí, inú òṣèlú oúnjó oúnjó báyìí, òṣèlú ti ń bẹ̀rẹ̀. A sì rí i pé àwọn kan ti gbógun ti ààrẹ tó wà níbẹ̀, wọn náà fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀. 2027 yẹn, àwọn làwọn máa wà lórí ipò ìyẹn ẹgbẹ́ ADC. Kí lọ́nà fi hàn yín nípa àtúbọ̀tán ààrẹ Bọ́lá Ahmed Tinubu 2027, àti pé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ìbò ló máa já sí?
Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí máa já síbi tó dára. Pàápàá a ò lóore ọ̀fẹ́ láti lè mọ bá a ṣe lè rí ìṣe bàbá ni. Àwọn ọ̀nà tí bàbá tí wọ́n fi lè wá ojú Ọlọ́run ní káwọn fúnra wọn ó sán. Number one, bóyá ní àwọn àkókò tí wọ́n fẹ́ lọ fún ìgbà àkọ́kọ́, bóyá àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá wọn ṣiṣẹ́ ní àbí kan, àwọn orí òkè tán ti dá májẹ̀mú fún Ọlọ́run kan lọ sán. Bó bá dẹ̀ jọ́dọ̀ àwọn wòlíì náà nìkan rí pé wọ́n lọ sán májẹ̀mú yẹn. Mo mọ̀ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nípasẹ̀ ọ̀nà tí bàbá fi lè gbà succeed, òun ni wípé nípa àti jẹ àti mu tó bá rọrùn fún àwọn ènìyàn. Ẹ rí i pé ọmọ kékeré gan, téèyàn bá fún ní bisikíìtì lénìí, téèyàn fún lọ́la, tó bá dọ̀túnla, kí lá ṣe fẹ́ nìyẹn? A ní à, èèyàn dáadáa lẹ́ni jẹ́ ń súnmọ́. So táwọn èèyàn bá rọ́nà láti jẹ ní ìrọ̀rùn pẹ̀lú èlítù tó wà lọ́wọ́ wọn, táwọn èèyàn bá rọ́nà láti wọlé tí wọ́n jáde pẹ̀lú èlítù tó wà lọ́wọ́ wọn, wọ́n á tẹ̀lé bàbá. Mo fọwọ́ Ọlọ́run sọ̀yà bẹ́ẹ̀. Bàbá sì máa ṣe lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n àwọn fúnra wọn ni kí wọ́n lọ tu Ọlọ́run lójú, kán sì tu àwọn ènìyàn lójú. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ẹ̀yin ẹ wò ó, ní àwọn àkókò kan, a ra ráìsì ní 100,000. Nígbà táwọn èèyàn ra ráìsì ní 600,000, ní 600, 6,000, 60,000, 50,000. Inú àwọn èèyàn dùn, wọ́n tún ṣàdúrà, wọn ní, "À, bàbá yìí sì máa ṣe dáadáa o." So tí bàbá bá lè gbìyànjú, tó bá wọ́ ọ̀nà láti tu àwọn ará ìlú lójú lọ́rùn ọ̀nà yẹn, ẹ rí i pé nǹkan máa yàtọ̀. Kì í ṣe bàbá ni ò ṣe dáadáa, àwọn tó súnmọ́ bàbá ni wọn ò jẹ́ kí ó ṣe é ṣe fún un. Ṣùgbọ́n gbogbo àwọn tí ò bá fẹ́ kí ìjọba bàbá yẹn dúró, Ọlọ́run ó gba agbára lọ́wọ́ wọn. Orílẹ̀-èdè yìí á sì dára, yóò dára fún gbogbo wa.
Ǹtẹ́ ń sọ ni pé ọdún 2027, bí bàbá bá ṣe ohun tí yẹ kí wọ́n ṣe, ó dà pé ọ̀nà méjì ni nǹkan tẹ́ lálẹ́ fún wọn. Àkọ́kọ́, kí wọ́n wá ojú rere Ọlọ́run. Èkejì, kí wọ́n sì mú kí ara tu gbogbo mùtúmùwà. But àwọn tó wá gbógun tí wọ́n pọ̀ ADC, gbogbo àwọn alágbára inú òṣèlú náà wà ní ADC yìí.
Ohun kankan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé kò sẹ́ni tó fẹ́ débi ògo tí wọn ò ní gbógun tì. Nípa ìgbógun tì yẹn, òun ló máa jẹ́ stepstone fún àwọn láti débi gíga. Ẹ rí i pé àwọn olóyìnbó máa ń sọ wọ́n ní without problem there is no testimony. So pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìgbógun tí wọ́n gbógun yẹn, òun náà ni bàbá yẹn fi máa débi àṣeyọrí ẹ̀. Wọ́n ń press wọn pé kí wọ́n lè fi múra láti tẹ̀síwájú ni. Ọlọ́run dẹ̀ máa ràn wọ́n lọ́wọ́. Àdúrà wọn ó gbà.
So ẹ̀ka pé bí a ti bàbá ń wo fọ́nrán yìí pé ká lọ fọkàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá máa ní ẹ lọ fọkàn balẹ̀, a máa mépo wálẹ̀, a máa mú ráìsì wálẹ̀. Bàbá Solution ní wọ́n ti ní kí bàbá Tinubu náà, wọ́n ní ká lọ fọkàn balẹ̀, ṣùgbọ́n láti ṣe ohun kókó méjì kan. Àkọ́kọ́ ni pé kí wọ́n jẹ́ kí ara tú àwọn èèyàn.
Ẹ̀kejì, kí wọ́n sì wá ojú rere Ọlọ́run. Bàbá, ká tó máa lọ, torí pé àdúrà náà àwọn gbẹ́kẹ̀lé ní ojú tó lé. Bíbélì sọ pé ó ní àdúrà òun náà ní ọ̀pá Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ ká ṣàdúrà fún Nàìjíríà, kẹ́ wá sọ fún nọ́mbà yín ká máa lọ lé wa.
Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo agbára àti májẹ̀mú tí ò fẹ́ kí Nàìjíríà ó dára, Ọlọ́run á tẹ̀ wọ́n mọ́lẹ̀. Gbogbo àwọn tó wọ́n ń gbìyànjú láti gbé ògo Nàìjíríà dìde, Ọlọ́run á gbé àwọn náà dìde. Àwọn tó ń gbìyànjú láti pé kí wọ́n máa tẹ ògo Nàìjíríà mọ́lẹ̀ tàbí pé ọ̀dọ̀ àwọn nìkan ló gbọ́dọ̀ máa dé sí, Ọlọ́run á ba ìmọ̀ wọn jẹ́. Ọlọ́run fúnra rẹ̀ yóò dìde fún ìrànlọ́wọ́ Nàìjíríà. Nàìjíríà sì máa dára. Ti Ghana worst jù báyìí lọ ń gbà kan, ṣùgbọ́n Ọlọ́run dá sí, Ọlọ́run ó dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Jésù Olúwa wa.
Bàbá, ẹ fóònù nọ́mbà yín káwọn èèyàn ń pè sí.
Fóònù nọ́mbà mi tí wọ́n lè pè mí sí, hotline mi, 08029436566.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
08029436566. Second number, 070 07069785144.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
07069785144.
Òun náà ni ẹ ti gbọ́ látẹnu wòlíì yẹn. Wòlíì sọ lẹ́ẹ̀kan, wọ́n ní nọ́mbà àwọn àkọ́kọ́ yẹn tó jẹ́ 080 yẹn, òun náà ni OPay wọn. Wọ́n ti bá wò pé o fẹ́ ran iṣẹ́ wòlíì lọ́wọ́, ẹni tó bá ṣoore fún wòlíì, òun náà á jèrè wòlíì. Ìwọ náà wò pé wòlíì tó ń wò yìí, o fẹ́ ran iṣẹ́ wọn lọ́wọ́, o fẹ́ san ìdá mẹ́wàá tàbí o fẹ́ dá sí iṣẹ́ Ọlọ́run nínú ìjọ wọn. Nọ́mbà tó kọ́ pè yẹn, òun náà ni OPay. Wà á kàn yọ owó tó wà ńbẹ̀ kúrò, àbí?
Owó àkọ́kọ́.
Wà á yọ kúrò, wà á yọ kúrò. Orúkọ náà ni Ọlábánjí Àfọlábí, òun náà ni wà á rí ńbẹ̀. Ẹ pé a ṣẹ̀ṣẹ̀ parí ètò àjọ̀dún ọdún kejì orúkọ tuntun ni. Bí àwọn náà ń fẹ́ orúkọ tuntun nínú ayé tiẹ̀ náà, tí wọ́n náà fẹ́ gba orúkọ rere, orúkọ méjì ló wà, orúkọ burúkú wà, orúkọ tuntun wà. Èèyàn ń gborúkọ burúkú, èèyàn ń gborúkọ gidi. Orúkọ rere là ń gbà nínú ìjọ ní Art C&S. So wọ́n náà wá gborúkọ rere, dá sí tọ́lọ́run, mọ̀ pé Ọlọ́run bá a dá sí tiẹ̀ náà, tó pé èèyàn kì í bọ́ lọ́rìn kó pàdánù. Àtúndì náà tún padà bọ̀ lọ́jọ́ mi. Àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú, gbogbo rere gbogbo lọ́dẹ wa. Ó.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.